Elédùmarè, ìbà rẹ náà ni wọ́n máa fi gbogbo ọjọ́ ayé mi jú. Ẹ rí i ní gbogbo ìgbà tá a bá ti lórí ọ̀fẹ́ táwa láyọ̀ tá láǹfààní láti jí sójúmọ́ ire, ọpẹ́ náà ló yẹ ká máa dá f'Olódùmarè ọba. Àdúpẹ́ láyà ìjẹjọ́ la dágbére lórí ètò yìí pé tó bá tún di lónìí, a ó tún pàdé lórí ètò Àfàlọ́kọ́mọláṣà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè nítorí pé kò sọ wípé òkú ló ń sọ̀rọ̀, ó dá ìwọ àti èmi sí títí di ọjọ́ òní. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Àfàlọ́kọ́mọláṣà. Ẹ ti mọ̀ pé tó bá ti di gbogbo ọjọ́ ìsinmi báyìí níbi ọwọ́ ìrọ̀lẹ́ lẹ máa ní orí ọ̀fẹ́ láti rí ìkànnì Àfàlọ́kọ́mọláṣà lórí afẹ́fẹ́. Ẹ wá nǹkan fìdílé, kẹ́ fìdílé nǹkan, ká jọ jẹ̀gbádùn ètò tòní. Lónìí, mo tún ti gbé àlọ́ gbàǹkangbì mìíràn wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí. Àlọ́ tòní ó dá lórí Ìjàpá àti Alákàn. Ìjàpá àti Alákàn. Ẹ ti mọ̀ wípé mo máa ń sọ pé ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Àlọ́ o! Ẹ máa wí pé àlọ́. Àlọ́ mi dá lórí Ìjàpá àti Alákàn. Nígbà ìwáṣẹ̀, nígbà láéláé, Ìjàpá àti Alákàn wọ́n jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni àwọn méjèèjì jẹ́. Ìlú kan náà ni Ìjàpá àti Alákàn ni wọ́n ń gbé. Ìjàpá ní tirẹ̀ ó jẹ́ àgbẹ̀ tó jẹ́ pé ó ń gbin oríṣiríṣi nǹkan ọ̀gbìn. Ẹ sì ti mọ̀ wípé Alákàn ní tirẹ̀, iṣẹ́ epo wíwà òun ni iṣẹ́ tirẹ̀. Kódà lára iṣẹ́ tí Alákàn tún máa ń ṣe ní tirẹ̀ ni pé kó máa pa ẹja. Nítorí náà inú ihò tí omi wà ni Alákàn ló máa ń gbé. Ní ìlú tí Ìjàpá àti Alákàn ń gbé yìí, ó jẹ́ ìlú tó jẹ́ pé omi máa ń jẹ wọ́n níyà púpọ̀ púpọ̀. Kódà nígbà òjò, omi tó wà nínú àwọn kànga tó wà ní ìlú yìí kì í tó gbogbo ará ìlú lò. Gẹ́gẹ́ bí àgbẹ̀, Ìjàpá nílò omi lọ́pọ̀lọpọ̀. Èyí kún nǹkan tó jẹ́ pé ó fi bá Alákàn dá ọ̀rẹ́. Nítorí pé nígbà òjò, nígbà ẹ̀ẹ̀rùn, ilé Alákàn kì í gbẹ. Ọ̀rẹ́ wọn yìí wọ̀ débi wípé lóòrọ̀ lóòrọ̀ ni Ìjàpá máa ń lọ sí ọ̀dọ̀ Alákàn láti lọ pọnmi kó lè bá rí omi tó tó lò ní oko rẹ̀. Wọ́n bá ọ̀rẹ́ wọn yìí lọ bẹ́ẹ̀ fún ọdún pípẹ́. Ṣùgbọ́n nígbà tí ó di ọdún kan, ẹ má gbàgbé pé mo sọ tẹ́lẹ̀ pé omi kì í tó wọn lò ní ìlú Ìjàpá àti Alákàn tẹ́lẹ̀. Ṣùgbọ́n ní ọdún tí mò ń sọ nípa rẹ̀ yìí, ọ̀dá wáyé ní ìlú náà. Ọ̀dá tàbí ohun tí a lè pè ní ọ̀gbẹlẹ̀. Kò sí òjò débi pé ìwọ̀nba omi tí wọ́n lè rí lò bùmu bùwẹ̀ yóò tiẹ̀ wà nínú kànga. Ọ̀dá yìí ló jẹ́ kí Ìjàpá kó lọ bá Alákàn. Ó ní, ìwọ Alákàn ọ̀rẹ́ mi. Ó ní lótìtọ́, ìwọ náà ló máa ń fún mi ní omi tí mo máa ń bùwẹ̀, tí mo máa ń bùmu àtèmi àti mọ̀lẹ́bí mi. Tó sì jẹ́ pé n ó tún rí omi pọn nínú kànga tó wà lẹ́bàá ilé mi láti lò kún èyí tí ó bá fún mi. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwọ náà ti mọ̀ ọ̀rẹ́ mi, ọdún yìí ó lágbára púpọ̀. Ọ̀dá yìí ó pọ̀ débi wípé àwọn kànga tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ọ̀dọ̀ tèmi wọn ò lómi nínú mọ́. Yóò wù mí ìwọ Alákàn ọ̀rẹ́ mi tá a bá lè jọ sún ọ̀rẹ́ wa síwájú sí i. Nípa pé kí ìwọ kó máa fún mi ní omi tó pọ̀ ju èyí tó máa ń fún mi láti ẹ̀yìn wá lọ. A ó jọ wọnú àdéhùn. Tí ìwọ bá ti ń fún mi ní omi tó tó gbogbo ilé mi lò, èmi ó máa fún ọ ní iṣu nínú oko mi. Iṣu tí n bá rí kórè rẹ̀ nínú oko, èmi ó máa fún ọ dípò rẹ̀. Alákàn bá gbà sí Ìjàpá lẹ́nu. Ó kúkú mọ̀ pé ọ̀rẹ́ làwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ìgbà ìpọ́njú sì ní kíni ńlá ń mọ̀rẹ́. Àwọn méjèèjì wọnú àdéhùn yìí. Alákàn sì bẹ̀rẹ̀ sí ní fún Ìjàpá ní omi tó tó Òun àti mọ̀lẹ́bí rẹ̀ lò. Lówùúrọ̀ ọjọ́ kan, nígbà tí Ìjàpá tó lọ gba omi lọ́dọ̀ Alákàn, ẹ má jẹ́ kí n gbàgbé láti sọ fún yín pé Alákàn ní tirẹ̀, ó bímọ méje o. Ọlọ́run yọ̀ǹda ọmọ fún Alákàn. Ilé Alákàn kún fún ọmọ méje ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́lẹ̀dùmarè tó yọ̀ǹda fún. Ṣùgbọ́n Ìjàpá ní tirẹ̀, Ọlọ́run ò yọ̀ǹda ọmọ fún Ìjàpá. Lábẹ́nú lọ́hùn-ún, Ìjàpá a máa jowú Alákàn nítorí pé Alákàn ó bímọ, Ìjàpá kò bímọ. Ṣùgbọ́n Ìjàpá kì í jẹ́ kó hàn sí Alákàn wípé òun ń jowú rẹ̀. Ẹ kúkú mọ̀ pé kọ́lọ́run ṣọ́ wa lọ́wọ́ ẹni tí ó ń ṣọ́ni tá a ṣọ́. Nígbà tó di òwúrọ̀ ọjọ́ kan, bí mo ti ń bá ìtàn yẹn bọ̀, Ìjàpá lọ sọ́dọ̀ Alákàn láti lọ pọn omi gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Nígbà tó pọn omi tán, ó sọ fún Alákàn ọ̀rẹ́ rẹ̀, ó lóun ti níṣu, ó lóun ti wá aṣọ oko òun. Ó ní àwọn iṣu oko òun ó tilẹ̀ ta bọ̀kùàbọ̀kùà. Ó ní Elédùmarè sì kẹ́ òun lọ́pọ̀lọpọ̀, bó tilẹ̀ jẹ́ pé kíni, bó tilẹ̀ jẹ́ pé ọ̀dá wà ní ìlú àwọn. Ó ní kò ṣẹ̀yìn ohun méjì, ó ní ṣe bómi tóun wá ń pọn lọ́dọ̀ Alákàn, òun náà lòun ń lò láti fi bomirin àwọn oko òun díẹ̀díẹ̀ débi wípé gbogbo nǹkan oko òun kò gbẹ mọ́ko. Ó lóun náà ṣetán láti mú àdéhùn òun ṣẹ fún Ìjàpá, fún Alákàn. Ó lóun fẹ́ kí Alákàn kó rán ọ̀kan nínú ọmọ rẹ̀ tẹ̀lé òun lọ sílé, kóun náà wá lọ gba kíni, kó lọ gbaṣu tóun ṣèlérí fún un. Ẹ rí ni Alákàn bá gbà sí Ìjàpá lẹ́nu. Alákàn pe àbígbẹ̀yìn rẹ̀, àbígbẹ̀yìn nínú ọmọ méje tí Elédùmarè tó yọ̀ǹda fún un. Ó ní, ìwọ lágbájá ọmọ mi, mo fẹ́ kó o tẹ̀lé Ìjàpá lọ sílé. Tó o bá ti ń padà bọ̀, iṣu tí Ìjàpá ṣèlérí fún wa, ó rí ibi gbà á bọ̀. Lọ gbà wá lọ́wọ́ rẹ̀, á tiẹ̀ rí nǹkan gúnyán jẹ lọ́sàn-án yìí. Bí ọmọ Alákàn bó ṣe tẹ̀lé Ìjàpá lọ sílé rèé o. Nígbà tí wọ́n dé ilé lọ́dọ̀ Ìjàpá, dípò tí Ìjàpá yóò fi gbé iṣu lé àbígbẹ̀yìn Alákàn lọ́wọ́ kó lọ fún bàbá rẹ̀, ń ṣe orin èébú ni Ìjàpá ló mú bọnú o. Ó ní tí ọmọ Alákàn tó bá ti délé, ó ní kó sọ fún bàbá rẹ̀ pó sẹ́yìn gàǹgà. Ó ní kó sọ fún un wípé ẹ̀gbẹ́ ni mo fi ń rìn. Ó ní kó sọ fún un pé àmúga ẹnu rẹ̀ ń ó rí gbákungbàkun. Ẹ̀rí tó bá tiẹ̀ jẹ́ pé ńṣe ni Ìjàpá fi èébú ránṣẹ́ sí Alákàn tó sì fi mọ bẹ́ẹ̀, ṣé ẹ mọ̀ pé kò bá dáa? Bí ọmọ Alákàn ṣe ní kóun padà lọlé lọ jíṣẹ́ fún bàbá òun, bí Ìjàpá ṣe mú un látẹ̀yìn lọ. Ìjàpá wó onípónpó látẹ̀yìn, ó mú ọmọ yìí, ó pa á. Ẹ̀yin tẹ́ bá máa ń jẹ Alákàn dáadáa, ẹ mọ̀ pé ẹ̀yìn Alákàn, ohun tí àwọn èèyàn ń pè ní ètípẹ́ tó wà lẹ́yìn Alákàn, igbá ẹ̀yìn Alákàn wọ̀nyí jẹ́. Ìjàpá bó kinní ẹ̀yìn Alákàn yìí, ó bó, ó sọ ọ́ nù sí igbó tó wà lẹ́kùlé rẹ̀, ó sì mú Alákàn, ọmọ Alákàn yìí, ó ṣe é jẹ. Ìgbà tó tó bí wákàtí 2, ìyá tó jẹ́ ọ̀rẹ́ Alákàn, Alákàn gangan fúnra rẹ̀ tó jẹ́ ìyá tó rán ọmọ lọ sọ́dọ̀ Ìjàpá, ó wòye wòye títún ní, àá, ọmọ tí mo rán ní ọ̀dọ̀ Ìjàpá pé kó lọ gba ṣùwá yìí, ó ti tó dé. Àmì eré ba àwọn ọmọ Ìjẹ̀ṣà. Ó dà, ìwọ tó o pọwọ́ lé ọmọ yìí, ó yá, ìwọ náà wàá gbéra lọ sọ́jọ́ ọ̀dọ̀ Ìjàpá, kó o ní mo ní iṣu tó lóun ó fún mi àtọmọ mi tó tẹ̀lé lẹ́ẹ̀kan, kẹ́yìn méjèèjì kẹjọ mọ̀ bọ̀ wá pẹ̀lú iṣu. Bálákàn ṣe tún rán ọmọ rẹ̀ míì lọ sọ́dọ̀ Ìjàpá nìyẹn. Nígbà tọ́mọ èyí ń débẹ̀, ó ní, ẹ kúrọ̀lẹ́ bàbá o, bàbá kẹ́ ẹ pẹ́. Bá mi ní iṣu tẹ́ ẹ sọ o, àtọmọ mi tí àti àbúrò mi tó tẹ̀lé yín wálé lẹ́ẹ̀kan, wọ́n ní kémi àti ẹ̀ ká mọ́ jọ bọ̀ ní wàrà ṣe sà. Kàkà tí Ìjàpá ó tún fi fún ọmọ ẹlẹ́ẹ̀kejì ní iṣu, Ìjàpá ní, ọmọ ọmọ kí n la ìrọ́mọ kankan, Bóyá ó ti ṣeré gba bòmíì lọ, mi ìrábùrò rẹ o. Béyìn náà ṣe tún ní kó mọ́ lọ sílé lọ jíṣẹ́ fún bàbá òun. Bí ìjàpá ṣe tún lu òun náà ń pópó látẹ̀yìn nù. Ó bá tún pa òun náà, ó ju kòròfo ẹ̀yìn rẹ̀ sẹ́kùlé ilé rẹ̀ nínú igbó, ó wó òun náà jẹ. Ó tún tó bí wákàtí 2 sáà, àá! Alákàn bá tún ní, àá! Ẹ wá gbà mí lọ́wọ́ àwọn ọmọ yìí. Ṣé èèyàn máa ń rán ní ọmọ níṣẹ́ kó di ọ̀ràn ni? Ẹ̀yin, ìwọ ọmọ, ìwọ náà yá wá gbéra. Àbúrò rẹ méjèèjì tí mo ti rán lọ́dọ̀ ìjàpá ní mo ní itọ́ ni mo túlẹ̀ yìí o. Itọ́ yìí ò gbọdọ̀ gbẹ o. Kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ ẹ bá mi nílé nísìn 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 pẹ̀lú iṣu tí mo ní kẹ́ ẹ lọ gbà wá lọ́dọ̀ ìjàpá. Ẹ rí bí Alákàn ṣe tún rán ọmọ rẹ̀ míì lọ sọ́dọ̀ ìjàpá nù. Ká má wulẹ̀ bá òpó lọlé olóró. Bí ìjàpá ṣe tún mú ọmọ, bó ṣe tún wó jẹnu. Báyìí ni Alákàn ṣe títí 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 tó fi rán gbogbo ọmọ rẹ̀ méjèèjì lọ bá ìjàpá nílé. Báwọn ọmọ yìí bá ti ń dọ́dọ̀ ìjàpá, ìjàpá ò ní òun ò rọ́mọ kankan, òun ò ríyàn kankan, bóyá wọ́n ti ṣeré lọ ni. Títí bí ìjàpá ṣe wó ọmọ méjèèjì jẹ nìyí. Ìgbà tó wá di pé ọjọ́ pofúrí yányán tí ilẹ̀ ti ń ṣú, Alákàn bá ní, ẹ gbọ́ náà, ọlọ́mọ mọ̀ jẹ́ ń dáràn. Ọmọ méje tán yányán tí mo ránṣẹ́ látàárọ̀, àwọn ọmọ, eré ba àwọn ọmọ yìí jẹ́. Ó dá mi lójú pé wọ́n ti yà sí ìdí igi mọ̀ngòrò tí ń bẹ lẹ́kùn, bóyá eré náà ń bá lọ. Èyí iṣu tí mo láfi gúnyán lọ́sàn-án yìí nísìnyí, wọn ò mú wálé. Bálákàn ṣe gbéra fúnra rẹ̀ nìyẹn o. Ìyẹn ìyá tó jẹ́ ìyá Alákàn fúnra rẹ̀ tó jẹ́ ọ̀rẹ́ ìjàpá. Ó ṣe gbéra nìyẹn ló bá di ọ̀dọ̀ ìjàpá. Ó ṣe délé ìjàpá, ìjàpá ọ̀rẹ́ mi, àwọn ọmọ méje tí mo rán wálé ẹyọ kọ̀ọ̀kan ìjèjì ò sọ́dọ̀ rẹ pé kí wọ́n wá gbaṣu tó sọ wá. Ìyìnrí kankan kó darí wálé ni mo ní kí n wá sílé rẹ bóyá wọ́n ń ṣeré ń bí ni. Ìjàpá bá ní, ọmọ bò ó. Látẹ̀ẹ̀kan tí mo ti ní kó ránmọ rẹ wá ni mo ti dúró sílé, kódà torí rẹ̀ ń jáde lọ o. Ó yẹ kí n lọ́dọ̀ bàbá òkè odò gan, ìyìn lọ́bẹ̀. Àwọn ọmọ rẹ ni mo ń sọ látẹ̀ẹ̀kan tí mò ń dúró dè. Ìyìn rọ́mọ kankan. Ìyìn rọ́mọ kankan kó wá látẹ̀ẹ̀kan wá gbaṣu kankan, bóyá ó ti ṣeré lọ ni o. Ara ń fu Alákàn, kò mọ ohun tó lè ṣe, ṣùgbọ́n ara ń rò fún un. Ẹ mọ̀ pé abiyamọ, kọ́ ló ń ṣàánú abiyamọ. Ara ń rò fún un. Ó bá ní, ọ̀dà, ìjàpá dákun ṣàánú mi ọ̀rẹ́ mi, jẹ́ àjọ wá wọn lọ. Ò ní, ìwọ náà Ọlọ́run bá ń bọ̀ ọ́ lọ́mọ láyè. Ọlọ́run bá ń ṣe ìwọ náà lábíamọ láyè. Dákun torí Ọlọ́run sìn mí ká lọ jájọ wá wọn lọ. Ní Alákàn àti ìjàpá bá bóde ìta, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wò yín, òun wá gbogbo inú igbó káàkiri láti wá àwọn ọmọ yìí. Ẹ mọ́ gbàgbé pé mo ní kíní gbákungbàkun tí mo wà lẹ́yìn Alákàn yẹn kì í ṣe é jẹ, wọ́n ń jẹ. Bálákàn ṣe ń pa àwọn ọmọ yẹn jẹ ló ń ju kòròfo yẹn sẹ́kùlé ilé rẹ̀ nínú igbó. Tó bá ti kù fẹ́rẹ́fẹ́ kí Alákàn tó jẹ́ ọ̀rẹ́ ìjàpá, ìyẹn ìyá Alákàn, tán jọ ń wá àwọn ọmọ, tó bá ti kù díẹ̀ kó dénú igbó tí ìjàpá tó da àwọn kòròfo yẹn sí, ìjàpá ó tún ní rárá rárá rárá, mọ́ gbàbẹ̀ o, mọ́ gbàbẹ̀ ọ̀rẹ́ mi, kò sọ́nà ń bẹ̀, kò sọ́nà ń bẹ̀, wọ́n lé lọ́nà bẹ̀ o. Bí ìjàpá ṣe ń ṣe tára rẹ̀ ò lélẹ̀ yìí, bí Alákàn ṣe tajú kán lọ́ọ̀kan nínú igbó tí ìjàpá ní kó mọ́ gbà, bó ṣe rí kòròfo àwọn ọmọ rẹ̀ nìyẹn. Ara ta á. Ó mọ̀ wípé ìjàpá ó ti ṣe ọṣẹ́ fáwọn ọmọ òun, ó ti pa wọ́n jẹ. Ṣùgbọ́n Alákàn ṣe kí ni? Ó ṣara gírí, ó gbé jẹ, kò fún ìjàpá lára rárá rárá rárá. Ó mọ̀ pọ́wọ́ ti bà àwọn ọmọ òun, ṣùgbọ́n kò ṣe kí ni, kò fún ìjàpá lára. Ó gbé jẹ. Wọ́n ṣáà wá àwọn ọmọ yìí rúṣúrúṣúrúṣúrúṣú, òun kálukú padà sílé rẹ̀. Níjẹ́ Alákàn bá ní, ọ̀rẹ́ mi, jẹ́ mọ́ lọlé. Ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn ọmọ yẹn bóyá ọ̀nà bòmíì, bóyá ìgbà tèmi fi ń bọ̀ wá bí, bóyá àwọn ti tún gbọ̀nà bòmíì, bóyá ń délé bá wọn.
Alákàn sáà gbé ọ̀rọ̀ yìí mọ́ra, ó fi padà sílé. Nígbà tálákàn délé, ó sunkún kíkorò, omi gbọ̀n pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú rẹ̀. Ó dùn ún lọ́pọ̀lọpọ̀ kóun pàdánù ọmọ méje lọ́jọ́ kan ṣoṣo nítorí ìjàpá, nítorí ìlara. Ìjàpá pọmọ rẹ̀ jẹ nítorí ìlara. Kì í ṣe pé kò níṣu tí ó jẹ o. Àgbàdo ń bẹ lóko ìjàpá o, ó ní kò jẹ. Ṣùgbọ́n nítorí pé ìjàpá ò bímọ, Alákàn ọ̀rẹ́ rẹ̀ bímọ ló fàdí ọ̀rọ̀. Alákàn sunkún kíkorò. Bó ṣe di ọjọ́ kejì, bí ìjàpá ṣe tún lọ pé kóun lọ pọnmi lọ́dọ̀ ọ̀rẹ́ òun. Ọ̀rẹ́ mi, àsìkò àná, bó wá ní sọ padà délé bá àwọn ọmọ rẹ̀? Ayé o. So délé so bá wọn lé. Alákàn lóun ò tí ì rí wọn látàná. Bóyá ṣeré gbanú ẹ̀ kan lọ ni. Mo mọ̀ wọ́n darí wálé. Ọ̀dà Elédùmarè ó bá wa darí wọn wálé. Alákàn lámì. Ìjàpá bá nawọ́ garawa omi rẹ̀ sí Alákàn láti bá a pọnmi nínú ihò rẹ̀ bíi ìṣe rẹ̀. Alákàn gba kété omi lọ́wọ́ ìjàpá, ó sì gbé wọnú ihò rẹ̀ lọ láti lọ bá ìjàpá, láti lọ bá a pọn omi. Ìgbà tí Alákàn dénú ihò rẹ̀, Alákàn ní ọjọ́ ẹ̀san ti wá pé wàyí láti gbẹ̀san lára ẹni tó pa òun lọ́mọ jẹ. Làlákàn bá ké sí ìjàpá lókè. Ó ní ìjàpá, sọ mọ̀ pé àwọn ọmọ tí mo bá ọ gbé omi gòkè, mi ì rí wọn látàná o, wọ́n ti ṣeré gba bòmíì lọ. Èmi sì rèé, mo ti dàgbà yìí nílé bọ́ ọ gbé omi gòkè. Na orí nà sínú kòtò kó o fi nawọ́ gba kété omi rẹ lọ́wọ́ mi, mo ti bọ́ ọ pọ́n. Ìjàpá bá nawọ́, kò sí béèyàn ó ṣe nawọ́ sínú kànga téèyàn náà ò ní garùn. Ìjàpá bá nawọ́ sínú ihò Alákàn àtọrùn rẹ̀ láti gba omi lọ́wọ́ Alákàn. Bó ṣe ń nawọ́ báyìí, bẹ́ẹ̀ ni Alákàn sọ pé, o ò tí ì nawọ́ dáadáa, gbé ọrùn rẹ wọlé dáadáa kí ọwọ́ rẹ lè bá tóbi tí omi wà kó o lè ríbi fa omi yìí gòkè. Ṣé ẹ rí bí Alákàn, àmì bí ìjàpá bó ṣe narùn sínú ihò Alákàn láti gba omi lọ́wọ́ Alákàn. Bálákàn ṣe fi ẹ̀múga rẹ̀ mọ̀ pé Alákàn máa ń ní kinní kan lẹ́nu báyìí. Ẹ ò, ẹ̀yin tẹ́ ti rí Alákàn rí, ẹ rí pé ó ní kinní kan bí ẹ̀múga báyìí tí mo fi ń mú ohun tó bá fẹ́ mú. Bí Alákàn ṣe mú ẹ̀múga rẹ̀ nìyẹn ló bá fi ga ìjàpá lọ́rùn. Ó ga á lọ́rùn tín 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 tín, ó bẹ̀rẹ̀ sí ní fún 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 fún. Ó fún ọrùn ìjàpá títí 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 tí ọrùn ìjàpá fi rè bọ́lẹ̀. Bálákàn ṣe re ọrùn ìjàpá bọ́lẹ̀ nìyẹn láti gbẹ̀san pípa tí ìjàpá fi ìlara tó fi pa àwọn ọmọ rẹ̀. Ẹ rí, kí lẹ̀kọ́ tá a rí kọ́ nínú ìtàn yìí? Ẹ̀kọ́ àkọ́kọ́ ni wípé níbikíbi tí ìlara bá wà, ikú kì í jìnnà síbẹ̀ o. Ṣé ẹ rí tí a bá ti ní ẹnìkejì lẹ́gbẹ̀ẹ́ wa tó jẹ́ pé bóyá Elédùmarè yọ̀ǹda ọmọ fún ni, bóyá kò tíì yọ̀ǹda fáwa ni, bóyá ilé l'Elédùmarè yọ̀ǹda fún, àwa ò tíì rí ilé kọ́, mọ́tò ni Elédùmarè yọ̀ǹda fún, àwa ò tíì rí mọ́tò kọ́, bóyá ọkọ tiẹ̀ lọ́lọ́run yọ̀ǹda fún ẹnìkejì tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, tó sì jẹ́ páwa sì ń wojú Ọlọ́run. Tá a bá ti ń ṣèlara irú ẹni bẹ́ẹ̀, ikú è jìnnà sí bèbè ibẹ̀ o. Ẹni kí n ṣáà wò. Ẹ jẹ́ n fi tọlọ́kọ ṣàpẹẹrẹ. Ọ̀rẹ́ méjì ni yín. Ọ̀rẹ́ rẹ ti lọ́kọ, ìwọ ń wojú Ọlọ́run fọ́kọ rere. Ó wá jónílára ènìyàn. Bó ti ń rọ́rẹ̀ẹ́ rẹ̀ yẹn ló mọ rokúrò. Á! Ó sì dàbí kó tiẹ̀ kú dànù, kó tiẹ̀ kú dànù, èmi ò lè gbọ́kọ rẹ̀. Èrò ń wá ń gbilẹ̀ nínú ọkàn rẹ, èrò ní mọ̀ wá gbilẹ̀, ní mọ̀ wá gbilẹ̀ débi pé tó o bá tètè kíyèsára kó o tètè pa èrò ń lẹ́nu mọ́, Èrò òun yóò sọ ọ́ da pààyàn o. Torí lọ́jọ́ kan tó bá lórí ọ̀fẹ́ láti fi májèlé sínú oúnjẹ ọ̀rẹ́ rẹ̀, ó fi sí i, ó dá pààyàn nu. Téèyàn bá ti jẹ́ onílara tí yóò tètè bá ẹ̀mí ìlara yẹn wí, yóò pààyàn lọ́jọ́ kan. Ẹni tí ń lara rẹ̀ yẹn yóò mọ̀ ṣe ni bí kẹ́ni òun tiẹ̀ kú, bí kó kú káwọn wá dà bákan náà. Ẹ̀rí ní tí Ìjàpá ṣe nu o. Alákàn ọ̀rẹ́ rẹ̀ lọ́mọ méje, Elédùmarè ò tí ì yọ̀ǹda ọmọ kankan fún Ìjàpá. Ìwọ́n á ń ṣèjàpá bíi káwọn ọmọ òun tiẹ̀ kú dànù, àwọn méjèèjì ó lè jọ wà bákan náà. Ẹ̀rí èrò yìí ó sì padà gba ọkàn Ìjàpá débi wípé ó padà pa àwọn ọmọ náà jẹ. Níbi tí ìlara bá wà, ìpànìyàn àti ikú kìí jìnnà síbẹ̀. Ẹ jẹ́ á sá fẹ́mi ìlara. Orí kan náà kọ́ ni Táyé àti Kẹ́hìndé gbé wáyé. Ọlọ́run tó ṣe ti Táyé ń bọ̀ wá ṣe ti Kẹ́hìndé o. Àkókò ló yàtọ̀. Yà, àkókò ń ló yàtọ̀ fún oníkálukú láyé. Kò sẹ́ni tọ́lọ́run ọba òkè ò ní ṣoore fún. Ẹ mọ̀ jẹ́ á lara ọmọnìkejì wa, nítorí pé lónìí ó dàbí pé Ọlọ́run ṣe kíni, ó gbọ́wọ́ rẹ̀ ga ju tiwa lọ. Àwa náà ó débẹ̀. Á débẹ̀ tá a bá lè ní sùúrù, á débi gíga. Sùúrù ni ẹ̀kọ́ àkọ́kọ́ tèmi rí kọ́nù. Ẹ̀kọ́ kejì ni wípé lẹ́yìn ìgbà tí Alákàn mọ̀ pé Ìjàpá ló pa ọmọ òun, ṣe mọ̀ pé nílé Ìjàpá náà ló yẹ kó ti ṣe kíni, kó ti bínú. Ìjàpá ó ṣe yí tó sì wá pa mí lọ́mọ. Tó bá ṣe bẹ́ẹ̀, tí ò bá pa á mọ́ra, Ìjàpá ó rà á mọ́ ọ lọ́wọ́ o, yóò rà á wọgbó lọ tí ó sá lọ mọ́ ọ lọ́wọ́. Òkun èèwọ̀ ruru káwa ruru. Kì í ṣe bí nǹkan ṣe ń gbóná ṣe fẹlifẹli tó ń gbóná tó ń jó wa lọ́kàn náà lásàárẹ̀ gbégbèsè. Tá a bá gbégbèsè nígbà ìgbésẹ̀ òun, ó lè mọ́ mú èso tó dáa wá. Ó lè mọ́ mú èso tó dáa wá. Ẹ jẹ́ á kọ́ bá a ti ń pa nǹkan mọ́ra. Ìwọ tó lọ sọ́dọ̀ wòlíì àbí àfáà ni, wọ́n wá ní ìyá òkè ọ̀kan tẹ́jọ́ ń gbélé òní sí ọ, kò dúró gbà yòókù o. Bóyá wòlíì fẹ́ sọ pé bóyá ẹja gbàdúrà kọ́lọ́run bá wa ṣẹ́gun ni. Bóyá wòlíì fẹ́ sọ wípé a lọ bẹ́ẹ̀, tó bá ti bẹ́ẹ̀, ibi tó fi ire rẹ pamọ́ sí yóò lè bọ̀ wá jáde. Kò ní dúró gbà yòókù. Ìbínú ò ní jó dúró gbà yòókù. Wàràwàrà ìwà wàrà ò ní jó dúró gbà yòókù. Yóò bá lọ lé, yóò lọ mú àdá àti ọkọ̀. Yóò bá lóun fẹ́ lọ bẹ́ orí ẹni dálẹ̀ torí pé wọ́n ti sọ pé òun ní í ṣe òun. Ṣé báwọn náà ń ṣe? Ẹ mọ̀ jẹ́ á mọ̀ kọ́ ìfarabalẹ̀. Ó jó wa lóòótọ́, ó dùn wá lóòótọ́, ọ̀rẹ́ dà wá lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́ bí a ti ń ṣe sùúrù, bí a ti ń farabalẹ̀. Tí Alákàn ò bá farabalẹ̀, tó jẹ́ pé lé Ìjàpá tó ti mọ̀ pé Ìjàpá ti pa òun lọ́mọ náà ló bá ti sọ pé èmi náà pa ìdílé ni, Ìjàpá ó sá lọ́mọ lọ́wọ́, kò ní rí nǹkan kan ṣe fún un. Ọ̀kan tún nù. Ìkẹta ni wípé èmi ò mójú tẹ̀yin fi wò ó, èmi ò mójú tẹ̀yin fi wò ó, yín sì fẹ́ kẹ́yin náà kẹ́ ẹ sọ ohun tẹ́ ẹ bá rí sí nínú comment section. Ìkẹta ni wípé ẹ jẹ́ á fi ẹ̀san lẹ̀ fún Ọlọ́run. Lérò tèmi o, adìẹ dà mí lóògùn máa fọ́ lẹ́yìn. Ṣé oògùn tó dànù yẹn, tá a bá fọ́ ẹyin rẹ̀, ṣé ẹyin rẹ̀ tá a fọ́ òun ṣó ti di oògùn tó dànù ni? Lóòótọ́ nǹkan tí Ìjàpá ṣe ò dáa, lóòótọ́ Ìjàpá ló pa ọmọ Alákàn, ṣùgbọ́n nígbà tí ìyá Alákàn náà sọ pé ìgbẹ̀san ni, tóun náà pa Ìjàpá di ọmọ Alákàn tí ó kú, ṣé pípa Ìjàpá di só ti ó ti mú àwọn ọmọ òun padà wá sáyé? Ẹ já fìjà fọlọ́run jà. Àwọn èèyàn ti ṣe ọ́ ń bi, mo mọ̀. Wọ́n dalẹ̀ rẹ, èmi náà mọ̀. Owó tó yẹ kó jẹ́ tiẹ̀ wọ́n ti gbà á, mo mọ̀ báwọn èèyàn ṣe rí nù. Ṣùgbọ́n ṣe kí ni? Fọwọ́ lẹ́rán. Fìjà fọlọ́run jà. Ṣèbọ́ Ọlọ́run ń bẹ lórí ìtẹ́, yóò gbé ọjà lọ́jọ́ kan. Kìí sùn, Ọlọ́run èé sùn. Ó mọ bó ti mọ̀ ń gbèjè èèyàn. Yóò gbé ọjà lọ́jọ́ kan. Mọ́ gbẹ̀san lọ́wọ́ ara ẹ̀. Gbígbẹ̀san kò ní mú kí nǹkan tó ti bàjẹ́ kó padà di nǹkan tí ò bàjẹ́ mọ́. Ìkẹrin tí ó jẹ́ pápánbárì rẹ̀ tí ń fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀ ni pé Ṣé ẹ rí ayé onílara? Ẹni tí bá ti ń ṣèlara ọmọnìkejì kì í tètè dìde o, wọ́n é gòkè o, irú wọn é dìde o, wọ́n é gòkè o. Ẹni tí ire ọmọlàkejì bá ti ń bínú, wọ́n é ga o. Ikú ni mo ń padà gbẹ̀yìn wọn. Ẹ wo ohun tó gbẹ̀yìn ìjàpá, ikú ni. Ó padà kú náà ni. Nítorí kíni? Nítorí pé ó ṣèlara. Tó bá ní sùúrù dọlọ́run, Ọlọ́run padà ṣe kíni? Yóò kúkú padà fún lọ́mọ tiẹ̀ náà. Òun náà ó sì rọ́mọ pọ̀n, yóò rọ́mọ gbẹ́jọ́. Ìlara ò jẹ́. Tá a bá ti ń ṣèlara, ohun tá à ń sọ fún Elédùmarè ni pé irú nǹkan tó fọ̀rẹ́ wa, tọ̀rẹ́ wa gangan la fẹ́. Kó mọ̀ wulẹ̀ bọ́dà láti ṣe tiwa fún wa. Ọ̀rẹ́ rẹ lọ́kọ ń ṣèlara rẹ̀. Ohun tó ń sọ ni pé Ọlọ́run má wulẹ̀ fún mi lọ́kọ tèmi o. Títí ẹ̀ gangan ni mo fẹ́, pa pọ̀ ọ̀rẹ́ mi dànù kó fún mi lọ́kọ rẹ̀. Bóyá nǹkan tọ́lọ́run sì ní fáwa ju tiẹ̀ lọ. Ọlọ́run tó ní èrò dáadáa fáyé òǹkálukú. Ọlọ́run tó ti ṣètò òǹkálukú bí ó ṣe dáa ní ọ̀nà tó wù. Tó o bá ti ń ṣèlara, ohun tó ń sọ fọ́lọ́run ni pé ohun tí ó ní ní ìpamọ́ fún ọ tó dáa kó fi pamọ́, kó mọ̀ wulẹ̀ fún ọ. Títí ẹni tó ń ṣèlara rẹ̀ yẹn ló wọ̀ ọ́ lójú tó o fẹ́ gbà. Èèyàn sì rí i gbà, ìparun ikú náà ló máa ń padà yọrí sí. Kò ní jù báyìí lọ lórí ètò fún ti tòní. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tá ẹ̀ lè mọ̀ gbọ́ ẹ̀rí. Ẹ̀ ń lo dátà yín, ẹ̀ ń lo àkókò yín láti jókòó lọ́jọ́ ìsinmi láti gbọ́ Olúwatóyìn. Èmi mọ̀ lóore o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbìyànjú láti subscribe, bẹ́ẹ̀ ni àwọn kan ń gbìyànjú láti subscribe sórí channel yìí, ṣùgbọ́n tó ń jẹ́ pé wọn ò ní àǹfààní, wọn ò tí ì ní oore ọ̀fẹ́ láti ṣe. Ẹ má jẹ́ kó sú yín. Mo ṣàkíyèsí pé bóyá ó ń gbé sign in wá fún ẹlòmíì. Tẹ́ bá ti tẹ subscribe, yóò ní kẹ́ ẹ sign in. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ kó sú yín, ẹ jẹ́ ká tẹ̀síwájú láti tẹ̀lé process yẹn. Agbára Ọlọ́run Elédùmarè yóò padà kọ́ wa mọ̀ ṣe, á wá nǹkan ṣe sí ọ̀rọ̀ sign in yẹn. Yóò wù mí lọ́pọ̀lọpọ̀ kẹ́yìn náà sọ nǹkan tẹ́ ẹ rí kọ́ nínú ìtàn tòní sábẹ́ comment section. Ẹ já sọ kí la rí kọ́, kí lẹ̀kọ́ táwa rí dìmú, kí ni ìhà tí àwa tiẹ̀ kọ sí gbígba ẹ̀san. Mo mọ̀ pé bó ṣe rí níhà tèmi lèmi sọ yẹn. Tó bá já wa, ṣáwo gbẹ̀san, kí ni ìhà tá a kọ sí ẹ̀san gbígbà? Kí ni ẹ̀kọ́ táwa náà tún rí kọ́ nínú ohun tá a kọ́ lónìí tó jẹ́ pé èmi ò tíì mẹ́nu bà? Ẹ jẹ́ ká sọ síbi comment section. Inú mi ó dùn láti kà á. I would love to read as many comments as possible. Inú mi dùn pé ẹ̀ ń gbọ́ mi ní ọ̀sẹ̀ọ̀sẹ̀. Ọlọ́run Elédùmarè yóò sì ràn gbogbo wa lọ́wọ́. Kò ní jù báyẹn lọ lórí ètò gẹ́gẹ́ bí mo ṣe sọ. Olúwatóyìn Ayọ̀lúṣọlá lórúkọ tèmi ń jẹ́. Lẹ́ẹ̀kan sí, mo máa ń sọ fún yín pé kó lè yí padà láéláé. Ògbómọ̀ṣọ́ láti bí mi, níbi tó ti ń jẹ̀ka kán tó fẹ̀kọ yànkan kán tó fi lé. Ìpàdé wa tún di lọ́jọ́ 8 lórí ètò lágbára Ọlọ́run Elédùmarè. Ọlọ́run ò ní sọ pé òkú ló ń sọ̀rọ̀. Àmọ́ ṣá, kó tó di ọjọ́ 8 ọ̀hún, mo ní ire o, ire